Tí wọ́n fi jọ sílẹ̀ gbogbo kẹ́ kí white wọn kó ẹ̀yọ́ ní kó láwọn ẹ̀kọ́ tó ṣe.
Ló ṣe.
Pálí tí wàá kó sílẹ̀ bá kó lọ sí pálí níbi rẹ̀ tó gbé pálí lọ. Àti sísítà ẹ̀rẹ̀ pálí yín sí ìlà ẹ̀rẹ́ jókòó.
No, ṣé nísìn?
Ẹ láìpẹ́.
Ṣé ká kọ̀ fi ṣe ẹ̀kọ́ sí wọn? Àwọn ìtọ́jú ẹ̀yìn bí
No, kó lọ sọ́dọ̀ àkẹ́wọ̀n kọ́kọ́ direct sí.
Mister, I take a message.
Òkè tó kọ̀ ọ̀kan.
Kọ́ direct sí.
They said where precisely from Lagos?
Ọ̀gá èsì méjì lè ẹ̀kẹ́ ṣe.
Please let me take it.
Tọ́jú ẹ̀yìn ṣáà ní ṣe sọ photocopy báyìí.
Not now.
Àwọn bàbá tó gba lẹ́tà lọ́wọ́ wa yẹn fún House of Assembly.
Ẹ fọmọ mi ṣe yẹ̀yẹ́.
Mi ò fi ṣe yẹ̀yẹ́. Nígbà tó bá sọ fún mi pé this is my aunt, mo lè ti kọ́ mi pé mi ò fẹ́ gbọ́ kan tó ń jẹ́ bẹ́ẹ̀.
Have you heard her again now? Have you heard her? She said, "This is your mommy."
It's my daughter.
My daughter. Why you saying it's your aunt? Ọmọ pé resemblance yẹn ti pọ̀ jù. Don't you love her?
Yes, because she's my daddy's sister.
Ah! Ohun tó sọ fún ẹ nìyẹn. Ohun tó sọ fún ẹ nìyẹn. Màá lù ẹ́. Màá lù ẹ́. Wo bí Oyin, màá nà ẹ́.
I don't look like her. Look at my dad.
You look at her. Three months. Not even 2 months.
Ṣé ẹ ní ṣé mo pé tẹ bá máa
Not even two.